Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ohun tí babaláwo mọ̀ jẹ́ rán lọ sọ́run àrèmábọ̀. Yálùmọ̀yálùmọ̀ adùnmámàdẹ́ẹ̀kẹ́ ó rán babaláwo kan ní ìpínlẹ̀ Èkìtì ní ìlú kan tí wọ́n ń pè ní Ìkẹ́rẹ́ Èkìtì lọ sọ́run àrèmábọ̀. Babaláwo yìí ló ń bá ìyàwó pásítọ̀ ní nǹkan pọ̀ nílé ìtura. Orúkọ babaláwo ọ̀hún ni wọ́n ń pè ní Fàdáyọ̀mí Kẹ́hìndé, tí ọ̀pọ̀lọpọ̀ tó ń pè ní Èjìogbè. Ńṣe ni ìbásùn tó ń bá obìnrin míì tó jẹ́ yàwó ńyàwó lò pọ̀ yìí ló jẹ́ pé kò padà gbé gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ Èjìogbè. Ńṣe ló kú nífọ̀nàfọ̀nṣù sílé ìtura ní ọjọ́ 2 oṣù kínní ọdún 2023. Arúwòye òun làwọn èèyàn bẹ̀rẹ̀ sí pa wọ́n ní babaláwo Fàdáyọ̀mí Kẹ́hìndé tí wọ́n ń pè ní Èjìogbè padà lùmọ́gùn lórí ìyàwó pásítọ̀. Èyí tún gbẹnu tán, ó ń lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ń pariwo. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé kíá tó di wípé obìnrin tí wọ́n ń pè ní Ajagunnigbàlà tó jẹ́ ìyàwó pásítọ̀ Ajagunnigbàlà tó rí i pé babaláwo ó ti ta téru nípàá ló bá fi gbé ta nílé ìtura tó wà. Kíá ni ẹni tó jẹ́ mánéjà fún ilé ìtura náà sáré dìgbàdìgbà wá bá a nígbẹ̀yìn, táwọn míín náà sì tún kóra wọn wá kí wọ́n tó rí i pé babaláwo ó ti padà jáde kúò láyé. Kíá ni wọ́n ru babaláwo yìí lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti padà fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti gbẹ́mìí mì. Ariwo sọ níkẹ́rẹ́ Èkìtì wípé odindi ìyàwó pásítọ̀ tí wọn ò tiẹ̀ rò kàn òun ló di ẹni tí ọkùnrin ọlọ́kùnrin tí í ṣe babaláwo tó wá ń gbẹ̀mí mì sórí ẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Sunday Abutu nípínlẹ̀ Èkìtì sọ pé àwọn ń ṣèwádìí tẹ̀síwájú, àwọn sì ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà wípé babaláwo tí wọ́n ń pè ní Èjìogbè ó kú sórí ìyàwó pásítọ̀ tí wọ́n ń pè ní Ajagunnigbàlà ní Ìkẹ́rẹ́ Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn ọ̀dọ́ kan tínú ń bí nìròyìn fi yé wa wípé ńṣe ni wọ́n sáré dìgbàdìgbà tí wọ́n sì lọ sí ṣọ́ọ̀ṣì ọkọ obìnrin tí babaláwo kú sórí ẹ̀, tí wọ́n sì lọ sọná sí i, wọ́n ba nǹkan jẹ́ púpọ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ní èyí máa tiẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó fẹ́ràn láti máa fẹ́yàwó níyàwó, láti máa sì báyàwó níyàwó ní nǹkan pọ̀. Àwọn kan ní ń ṣe ni ó ti lu mọ́gùn, àwọn kan ní ń ṣe ni kẹ́ ẹ fi í sílẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ìlera ara ẹ̀ ó mà ló fà á. Lọ́wọ́ kan iléeṣẹ́ ọlọ́pàá ti ní ìwádìí ń lọ o lórí ẹ̀. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV la ti ń mú ròyìn wá. Olúwatóbilọ́ba Fásùgbà òun ló ṣàkójọpọ̀ ẹ̀, òun náà sì ló kà á.
Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kokoko nínú ayé mi, èyí tó lè kokoko nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn Owó Ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.